That those who happen not to believe in his own pathway, our own traditional ways of worshiping any deity, whatever, of our own choosing, if you don't believe in those deities, that's your problem. Follow yours. Nobody has disturbed you. Nobody has come over and said, "Come and join us." No. Some people say, we believe in giving honor to the goddess Oshun. And we have a festival called Isese. And we want to celebrate that festival. Just what is your goddamn business to prevent them simply because you're sitting on a throne? And yet, they get away with it. Time and time and time again, they get away with it. I think it is about time to speak truth to one another, not just to governments, not people just to government, but people to people. It's about time that we move to proactivity rather than reacting. Reacting when insults have been heaped on our heritage, when our roots have been insulted, desecrated. In one of my comments, I mentioned the fact that I teach a few weeks a time in one of the Islamic countries. Go there. Go there and see how non-Muslims are treated. They're treated as human beings, as equals, entitled to all the benefits of society. Go to the supermarkets. You'll find that behind the main shopping center, the same structure, there's a place there which is reserved for non-Muslims, where you can go and buy whatever you want, eat pork to your heart's content, stuff yourself, and go home. And there are liquor stores there. You can go and buy your drinks. Nobody disturbs you. Just don't get drunk on the streets. And there you see the other side of that society. And yet here you have motor drivers, laborers earning a pittance, being set upon and burned to death simply because they are driving a lorry full of beer. Is anybody forcing beer down your throat? The man is earning a living and is catering to those of us who say, yes, we're ready to be damned to hell for drinking beer or wine or whatever. That's our business. You go there, as you come out of the airport, right in the open there, there's a supermarket. Right as you come out of the airport, right within the airport, where you can buy your drinks. And then here, all these hypocrites, hypocrites and liars, try and pretend that lifestyles are not pertinent to groups, to individuals, and they should be left alone to enjoy their lifestyles as long as they do not disturb the peace of others. So three requests. I've made one. The files should be open, beginning with Deborah, on all those who have been killed extrajudicially in the name of religion. Two, I want all of us who have connections anywhere, anywhere in the world, in fact, beginning here, address the diplomats and so on. You know, they assist the world by denying visas to violent politicians, right? It happened during the last elections. They even named names. They said, "We're not going to give visas to this person. We're not going to give all those who preach violence in politics, that we will not give them visa." We say, extend it to religious bigots. Extend this to those who preach and who applaud violence in the name of religion. Let's tackle the embassies. Tell your government, say, assist us. These people, they live here, these hypocrites, they go to these other places, they drink to their heart's content, debauch themselves anyhow, then they come here in the name of piety. They can restrict our own lifestyles, our own choices. Three, it's about time we demanded, on behalf of traditional religions An annual holiday like Islam and Christianity. We've had enough. We had enough of being second-class citizens in this nation. So, equal time, equal space, we demand public holidays. We demand it of state governments, local governments, and the federal government. We want an annual public holiday. Those are my three demands in this home of the Muses.
Àwa mọ Islam tánà bíi tó launch láàrin 23 years. Wọ́n bá sì ń wá oríire tó fẹ́ soríire láyé, Islam tánà bíi launch láàrin 23 years yẹn, kò sí Islam kankan mọ́ lẹ́yìn ẹ̀. Now, Islam tánà bíi launch ní àárín 23 years kò sílẹ̀ Yorùbá. Generation yìí sì ní opportunity láti launch ẹ̀. Bá a mọ̀ Islam yẹn, Islam yẹn Mọ́kà ló ti bẹ̀rẹ̀. Ìgbà tí Mọ́kà ò gbà á, ọwọ́ àyè sí Mẹ́dínà abẹ́ẹ̀kọ́ ni. Islam ti máa ń wáyé ni, Islam authority ni, Islam agbára ni. À á ṣe débi kọ́tọ́rìtì ò wà. Ẹ gbàgbé pé Islam kankan ń bẹ nílẹ̀ káàró òjìrì, torí tí ń bẹ nílẹ̀ káàró òjìrì kò nọ́mà. Àwa mọ Islam tánà bíi tó launch láàrin 23 years. Wọ́n bá sì ń wá oríire tó fẹ́ soríire láyé, Islam tánà bíi launch láàrin 23 years yẹn, kò sí Islam kankan mọ́ lẹ́yìn ẹ̀. Now, Islam tánà bíi launch ní àárín 23 years kò sílẹ̀ Yorùbá. Generation yìí sì ní opportunity láti launch ẹ̀. Bá a mọ̀ Islam yẹn, Islam yẹn Mọ́kà ló ti bẹ̀rẹ̀. Ìgbà tí Mọ́kà ò gbà á, ọwọ́ àyè sí Mẹ́dínà abẹ́ẹ̀kọ́ ni. Islam ti máa ń wáyé ni, Islam authority ni, Islam agbára ni. À á ṣe débi kọ́tọ́rìtì ò wà.
A kí gbogbo wa wípé a kú àsìkò yìí. Ọlọ́run bá yóò kún wa, Ọlọ́run bá kò ní dá wa láàmú. Mo come across ọ̀rọ̀ kan tí bàbá wa Wọlé Ṣóyínká tí wọ́n sọ. Òun ni mo kọ́kọ́ post síwájú yẹn. Léyìí tó jẹ́ pé wọ́n sọ ní èdè òyìnbó ni. Òyìnbó yẹn dẹ̀ clear dáadáa. Wọn ò kọ́ ní kọ ọ̀mọ̀wé. Ohun tí mo mean ni pé àwọn professors, bóyá tí wọ́n sọ òyìnbó tó tóbi lọ ràgàdì ràgàdì tí kò fi ní yé gbogbo wa. Òyìnbó tó clear gidi gan ni, tó jẹ́ pé ó easy fún wa láti pé ká gan náà kí a bá lo ọpọlọ wa láti pé ká analyze lórí nǹkan tí wọ́n sọ̀rọ̀ lé lórí yìí ní tilẹ̀ tọ́lọ́run. Ṣé ẹ mọ̀ pé there was a time tí a tẹnumọ́rọ̀ kìíní kan wípé ká lọ ṣọ́ra wa pẹ̀lú ọ̀rọ̀ òṣè, ọ̀rọ̀ ẹ̀sìn, òṣè ẹ̀sìn. Most especially àwa tí a jẹ́ Mùsùlùmí, a máa gbé ọ̀rọ̀ ẹ̀sìn kárí kankan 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 bí ìgbà tó jẹ́ pé àwa nìkan ìní Ọlọ́run ọba tí ó dá ló fún ní ẹ̀sìn. Bẹ́ẹ̀, tá bá lọ rí wo nǹkan tó wà nínú Al-Qur'ani wa, ìgbépọ̀ ń bẹ láàrin wa pẹ̀lú ẹni tí ì ṣe Mùsùlùmí, ẹni tó jẹ́ bí ẹni oníṣẹ̀ṣe tàbí ẹni tó bá jẹ́ Kristẹni. Báwo la ṣe lè jọ gbé pẹ̀lú ara wa? Ó wà níbẹ̀ gidi gan. Léyìí tá fi mọ̀ pé àṣírọ́ ni pẹ̀lú gbogbo nǹkan tí a máa ń ṣe àbí tá a máa ń sọ kálẹ̀ káàkiri tí eléyìí ó máa gbé nǹkan lórí kankan. Ẹ̀yin ẹ wo lẹ́yìn ọ̀rọ̀ tí bàbá wa Ṣóyínká tí wọ́n sọ, ẹ wo ọ̀rọ̀ tí mo ti ń gbé sí, ọ̀rọ̀ ọmọ lásán àbí lásán. Mi ò fi bú, mo máa ń sọ fún yín most of the time wípé torí pé mi ò ṣetán láti fẹ́ crime orúkọ rẹ̀ mo rí ni kí n wò. Ní gbogbo ìgbà ọ̀rọ̀ kì í tán lórí wọn. Tẹ́ bá tún wo clip yẹn tán, ẹ tún rí nǹkan kékeré tó tún wà níwájú tó jẹ́ bí fọ́tò kékeré tó wà níwájú rẹ̀. Torí Ọlọ́run, torí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ní àwa Mùsùlùmí mò ń bá sọ ọ̀rọ̀ yìí o, ẹ jẹ́ ká wò láàrin wa pẹ̀lú Ọlọ́run ọba. Ṣé ní tí Ọlọ́run bá kọ́ wa ní nǹkan tí ọkùnrin yìí sọ síbẹ̀ yẹn? Láti pé ká fi agídí, ká fi ṣe ayé, ká fi agídí, ká fi ṣe ẹ̀sìn. Ẹ wo ọ̀rọ̀ tó sọ. Lẹ́yìn ọ̀rọ̀ tó sọ, ẹ̀yin ẹ wo ọ̀rọ̀ tí wọ́n type tó wà nínú bí ọ́fíìsì rẹ̀, bí ọ́fíìsì ló ti ṣe bíbò ni. Ẹ̀yin náà ẹ wo gbogbo irú nǹkan báyìí, nǹkan tó lè dá wàhálà sílẹ̀ ni. Nǹkan tó lè jẹ́ pé kí gbogbo wa ká má bẹ̀rẹ̀ sí máa pariwo, ká máa pariwo ni pé mò ń sọ fún yín pé ọ̀kan nínú àwọn àlfáà wa tí a mọ̀ tá a gbà fún gidi gan nínú ká sọ̀rọ̀, ká ṣe wáàsí kó sì dáńtọ́ lẹ́nu.
Nínú wọn ni àwọn bàbá wa kíní wa Mukadam Waisin ti gbogbo Ọ̀yọ́ State. Mo tẹnu mọ́ ọ̀kan nínú wáàzì wọn tí mo gbọ́, tí mo sì kẹ́kọ̀ọ́ lórí rẹ̀, tí ń ṣe ọ̀rọ̀ ẹṣin, màálù àti ológbò. Ẹ̀kọ́ tó wà ń bẹ ó pọ̀ gidi gan, ní fi jẹ́ kí n máa bẹ gbogbo àwa tí a jẹ́ ọmọ káàró òjìrè wípé mo fẹ́ kí a lọ rí fi èdè nú, kí a lọ rí ṣe sùúrù pẹ̀lú ọ̀rọ̀ ara wa, kí a gbọ́ síra wa lẹ́nu, ká kọ́kọ́ ríra wa gẹ́gẹ́ bí èèyàn síra wọn pé n tí mi ò bá jẹ́ gbà kí ṣe nǹkan tí ó dáa láti pé kí n fi lọ ọmọlàkejì. N tá kọ́kọ́, ibi tí ẹ̀sìn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Lópin ìgbà tí èèyàn bá ti ní gbà, tí ò bá ti lè fi lọ ọmọlàkejì rẹ̀ níbi tí ẹ̀sìn tó gbé ti bẹ̀rẹ̀ nìyẹn. Irú nǹkan táwọn eléyìí sọ ní ìsìn, ilé mélòó nínú wọn lè gbàdúrà pé ká burúkú bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wọn? Wọn ò fẹ́ ká burúkú bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wọn. Àwọn sì ń wá sílùú nílùú, wọ́n sì ń sọ pé kí wọ́n dá wàhálà lẹ̀. Wọ́n ń lọ gbowó pé bí ọba lè dogun kó dogun, tó bá lè dìjà kó dìjà. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Mo sọ kíní kan síwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tí ẹ bá bá àwọn Arab pàdé, ẹni tí ò bá mọ̀, tó yẹ pé Arab ló kọ́kọ́ bá pàdé kó tó di pé ọmọ nǹkan tán ń pè ní Islam, Islam ní wù ẹ́ ṣe, torí pé kí ni ìwà aburú tó wà nínú wọn ó burú jáì kọjá nǹkan tí ẹ gbà lérò. Gbogbo ìran ni kò sí ìran kan tí kò ní àwọn ìwà titi wọn. Bọ̀dé tó jẹ́ ká máa so ọ̀rọ̀ yìí kọ́ ọ̀dọ̀ tí wọ́n ní pé ìgbàgbọ́ tí a ní náà ni wípé láti ara wọn ló ti yẹ ká ti máa kọ́ ẹ̀sìn, ṣùgbọ́n ẹ̀sìn ò ṣe kọ́ lára wọn bí kò sí pé àwọn irú ìwà tó ń wù lára ara wọn. Àwa fúnra ara wa la tara wa lọ́pọ̀. Kí la fẹ́ sọ nínú ìmọ̀ láàrin aláwọ̀ dúdú tí a ò ní? Mo fẹ́ sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ tíra tí irú àwọn bàbá wa Sheikh Adam Al-Ilory tí wọ́n ṣe, irú àwọn tí àwọn bàbá wa Sheikh Kamaldeen tí wọ́n ṣe, àwọn Ìdásálàtì, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn Zugunun, àwọn Sheikh okọ̀ wọn ti jẹ́ ní Ìlọrin, Sheikh Yahaya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà ká mọ̀ lè tí sọyún gan, tá a bá wo àwọn àfáà tí wọ́n dé lẹ́yìn wọn tó jẹ́ bí ọmọ bí ọmọ bí ọmọ tí wọ́n tẹ́ bá wo gbogbo àwọn tíra tí gbogbo àwọn eléyìí ń ṣe, láì tí pé yẹn wọ pléènì lọ sílùú ibòmíì, kó jẹ́ pé nǹkan kọ́ wa nínú rẹ̀ lábala abájókòó là ń bá ń lò, àárín àwa pẹ̀lú ara wa yóò mọ̀ dá débi pé àti di pé kọ́ da láàrin wa pẹ̀lú Ọlọ́run wa kì í ṣe nǹkan tí yóò ṣòro. N tí mo fẹ́, n tó mú mi kí mo fi ṣe kíní ni pé mo fẹ́ ká lọ rí mọ kíní kan wípé ọ̀rọ̀ tí Ṣóyínká tó sọ kalẹ̀, ẹ má fojú wípé Ṣóyínká aláìlẹ́sìn, ẹ má fi wò ó. Tá ẹ bá fẹ́ máa fojú lágbájá ọ̀lẹ́sìn lẹ fẹ́ máa fi wo ọ̀rọ̀ èèyàn pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ nìkan nínú nǹkan tá à ń lò tá la fi ń jọ́sìn fún ara láti máa mọ̀ pé àwa gangan fún ara wa a ò lẹ́sìn, torí nǹkan tó wà lára wa kò sí nǹkan tó lẹ́sìn. Fídíò lẹ́ ń wò yìí nísìn, ẹni tó ṣe, there is possibility pé kò mọ̀ tí ń jẹ́ Jésù, there is possibility pé kò mọ̀ tí ń jẹ́ Muhammad, there is possibility pé kò mọ̀ tí ń jẹ́ Ọbàtálá, there is possibility pé kò mọ̀ tí ń jẹ́ free thinkers. Tó láwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní Nàìjíríà mi nísìn, kò sí tó kàn pẹ̀lú Jésù, kò sí tó kàn pẹ̀lú Ànábì, kò sí nǹkan tó kàn pẹ̀lú Ọbàtálá, kò sí. They are just free thinkers. Wọ́n kàn believe pé Ọlọ́run lòun. Ibo lẹ fẹ́ fàyè irú àwọn ènìyàn sí? Ṣé fẹ́ kí gbogbo wọn jáde? Táwọn yẹn náà bá jáde, tán bá sọ wúwà tán wù tí nǹkan fi ń gún régé fúnra wọn, tẹ́ ò bá ṣọ́ra yóò mú yín mọ́ lè kírun mọ́ pàpà. Tẹ́ ò bá ṣọ́ra yóò mú yín mọ́ lè lọ sí church mọ́ pàpà. When you are dealing with free thinkers, free thinker ó gbé débi pé yóò sì gbé sánmọ̀, yóò sì gbélé ọlọ́wọ́ báyìí tó mọ̀ wò báyìí. Kò dìgbà tó bá bó sí ọlọ́wọ́ báyìí, ẹ mọ̀ obìnrin pé magic ni, kì í ṣe magic, imagination ni yóò mú wá fún yín tó pé you have to have that belief tó fi fọ́ sí ọ lọ́wọ́. Kí ni nǹkan tí wọ́n ń pè ní AI ní ìsìn tó kárí gbogbo ayé nísìn? Kí là ń pè ní AI? Artificial intelligence. Láti ìgbà tán ti lè gbé orúkọ rẹ̀ jáde lẹ́tì mọ̀ pé lọ́lọ́wà nídìí ẹ̀, wọ́n ní artificial intelligence. Àwọn ta ló ṣe? Human being. Kò jábọ́ wá látòkè, kì í ṣe nǹkan tó jábọ́ látòkè. No, no, no. Èèyàn bí èmi bí rẹ náà ló ṣe ń lọ install tó install bẹ́ẹ̀. Nígbà mi tẹ bá bí lédè mi tẹ bá ṣe tiẹ̀, tó bá ń fẹ́ mọ tí kọ̀ǹpútà bá fẹ́ mọ hùwà bí Ọlọ́run níjọ́ mi, ẹ̀ ṣe lèmi ìsìnkẹ́ ríran wò, yóò gbé error, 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 torí pé ẹni tó gbé wọlé nígbà náà kì í ṣe èdè ìlú rẹ̀ ló fi, kì í ṣe èdè ìlú rẹ̀ ló fi ṣe. Ó sì ní àwọn interpretation in his own level. Bó ṣe rí error ní gbogbo nǹkan lọ́dọ̀ títí ẹ̀, torí pé bó ti ṣe yé mọ́ ló ṣe ṣe yẹn. Wọ́n sọ̀rọ̀ nípa ààbò tó péye. Kí ló fa tí ààbò tó fi yẹ́gẹ̀ tó fi yingẹ láàrin ara wa? Ìní nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin èmi pẹ̀lú yín tí a fi àyè lẹ̀ fún irọ́, tí irọ́ padà ráyè jókòó síbi tí òdodo ọ̀rọ̀ wà.
Bẹ́ẹ̀ ni ẹni tí wọ́n rẹ́jẹ nígbà tí inú bá padà wá bí pé ó kúkú bí ọ̀pẹ wá lè dogun kó dogun, bí wọ́n bá kúkú sòótọ́ ọ̀rọ̀ ogun kúkú nígbà ẹ jẹ́ ká kọfẹ́ kan jọ parọ́ fúnra wa ní tí ó bá dà kọ́ dà ní ọba dogun. Ọmọ olówó, ọmọ olówó ẹ mo wo fídíò kan, mo wo kíní kan TikTok. I did not intentionally went to go to see it. Nínú àwọn kan tí mo wò, mọ kàn rí kíní kan ni wọ́n bá fi fídíò, ordinary film ni wọ́n fi ṣe, wọ́n act film ni o, àbíkọ́ jẹ́ pé for real ni o, mi ò lè sọ. Wọ́n sọ pé bóyá àwọn ọmọ olówó kan wọ́n ń ṣe party, wọ́n máa ń gbé owó yẹn in bundle, wọ́n fi owó yẹn fi ṣe tẹlifóònù ipá wọn fi ṣe kíní, I don't know. Ọlọ́pàá ni wọ́n á fi ṣe custodian pé kọ́ wọn bá wọn kó sọ́wọ́ wá jókòó. Tó bá ti báyìí, tó bá ti báyìí, yóò wá gbé bundle owó yẹn, wọ́n mọ̀ gbé bundle yẹn, àwọn nínú agbádá wọn ná owó yẹn, wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí mi pẹ̀lú yín kájọ gbà wípé fiction ni. So yẹ ká máa ṣe fíìmù yẹn, ká máa fi hàn àwọn ọmọ wa? So yẹ ká máa fi hàn àwọn ọmọ wa? But èyí tí ò tó bẹ́ẹ̀ lẹ́rìí pé wọ́n lè mẹ́lòmíì kan tó rẹ̀ ká lórí ìgbà mọ́lé sí tẹ́ gbàgbé rẹ̀ táwọn ní rántí rẹ̀ mọ́ láíláíláíláí, tó jẹ́ wọ́n kàn gbàgbé rẹ̀ síbẹ̀ yẹn. So abára wa ní ilẹ̀ Nàìjíríà, nínú ọ̀rọ̀ kan nínú wáàsí kan tí wọ́n gbọ́ tí ìmáàmù kéré tí wọ́n ṣe níbi tẹ́gbẹ́ tí ń gbé wọ́n lọ rèé gbá èèyàn mọ́lé torí nǹkan tí ó jẹ tí kò sí, ó sì wà ń bẹ for more than 3, 4 years kó tó rí pọ́lọ́ ní kó padà lẹ́yìn tó gba bail rẹ̀ jáde. Wọ́n àwọn àṣírí àwọn tó ń gbé billions lẹ́sẹ̀kẹsẹ̀ tó máa ti ń gbé billions ní nígbà tí ó bá di ọ̀sẹ̀ tí ó tẹ̀lé báyìí, ẹ̀ ti rí wọn lórí wheelchair. Kí ni wọ́n wí? Wọ́n sọ pé wọ́n ti paralyze lẹ́sẹ̀, wọn ò lè rìn mọ́ dáadáa, wọn ò ní lè lọ́kọ́, torí náà ká tètè fly wọn out. Wọ́n gbé wọn jáde lọ sínú òyìnbó, wọ́n lọ jókòó sínú òyìnbó. Ìníwó ọ̀rọ̀ tí bàbá wa Ṣóyínká ń sọ̀rọ̀ lé lórí ní pé tá a bá ti bára àwọn èèyàn wa níbi pé wọ́n ti pé oníjìbìtì ní wọn kankan, kí àwọn tí wọ́n máa ń ṣe ìwé fáwọn èèyàn pé ká máa jáde kúrò ní Nàìjíríà, ká mọ̀ máa fún wọn láàyè rẹ̀, àwọn document, ká mọ̀ máa jẹ́ ká wọ́n máa rí visa, passport kan, ká mọ̀ máa ṣe wọn níwọ̀n pé tán bá ti lè nírú record náà, ká mọ̀ máa fún wọn láàyè rẹ̀ kí wọ́n fi máa lọ. Ẹ ti bá àwọn èèyàn tí wọ́n ti dàlú, wọ́n wá sádùúgbò, wọ́n dá wàhálà lẹ̀. Àwọn tó ń sọ pé àwọn onígbà òní ṣe kíní kan, Ògbómọ̀ṣọ́ kí wọ́n, Ògbómọ̀ṣọ́ kọ́ ni wọ́n wá. Mò ń mú Ògbómọ̀ṣọ́ fi ṣe example ni pé torí pé tí mo bá fẹ́ sọ̀rọ̀, kí n lè bá ní sọ wípé tí mo rí tí mo ń sọ nìyí, mi ò ní sọ̀rọ̀ tójú mi rí. It's just like ẹ pé kí n fẹ́ mọ̀ sọ̀rọ̀ nípa, mo bá fẹ́ mọ̀ sọ̀rọ̀ nípa Jọ́sìn nísìn, màá sọ̀rọ̀ dìgbà tí mo fi kúrò níbẹ̀ ni. Màá dẹ̀ sọ̀rọ̀ life mo live pẹ̀lú wọn, màá dẹ̀ sọ̀rọ̀ wà tí wọ́n wò, màá dẹ̀ sọ tẹ bá sọ̀rọ̀ ara Jọ́sìn fún mi pé ara Jọ́sìn ṣe báyìí fún mi, màá lè sọ fún mi pé ọlọ́pàá kò lè ṣe lé àmì lè yìí wà tó lè wù ní, torí pé I have lived with them for years. So definitely màá ti ní idea nǹkan tẹ́ lè ṣe àbí nǹkan tó wọ́n lè ṣe. So that's what I'm saying. Ká tó wá pé tí mo wà nínú rẹ̀ tó bá ti ń ṣẹlẹ̀ tí n tó kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀n lọ́yẹ̀ kí n mọ̀ sọ fáwọn èèyàn, torí pé n tó kàn mí gangan gangan òun gangan ló nídìí àmójútó. So ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá ó nídìí àmójútó. Irú rẹ̀ nìyẹn tí security yẹn bá ti wà proper níjọ́sí nígbà tán sọ pé Sunday Igboho, wọ́n sọ pé wọ́n lọ rí post ibì kan wípé àwọn kan wọ́n mú àwọn Fúlàní kìnnì kan jẹranjẹran, àwọn náà lọ rí dá wàhálà lẹ̀. That was what they said at that time. Ẹ jẹ́ ká sọ pé mi pẹ̀lú yín àjọ gbà bẹ́ẹ̀, but at the end of the day, ẹ wo story tọkùnrin Fúlàní yẹn tó mú kalẹ̀. Àwọn òṣìṣẹ́ láti wá dúró nílẹ̀ Yorùbá, àwọn ń kọjá lọ ni. Nígbà táwọn ń kọjá lọ, àwọn dúró, màálù tí ìwọ̀nba táwọn tà, wọ́n ní wọ́n fáwọn olówó rẹ̀ lọ́la, láti bí wọ́n fún wọn lówó lọ́la. Àwọn tó ra màálù, wọn ò pé àdéhùn, wọn ò fún wọn lọ́sẹ̀ kan, wọn ò fún wọn lọ́sẹ̀ 2, wọn ò fún wọn, wọ́n fi tún tó nǹkan bí oṣù kan, wọ́n tún rà míì kúnra wọn. Before you know it, àwọn náà fún wọn nílẹ̀ ibi tán bẹ̀rẹ̀ sí máa gbé. Kátó wí kátó fọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí jọ mọ́ fún wọn ọmọ ara wọn lóyún, wọ́n ti jọ ń fẹ́ra wọn, ìgbóró tó fẹ́ mọ́ ọlọ́mọ. That's how they come to settle down, because if you don't allow that, it will not happen. It will not, it will never. Torí àwọn Fúlàní tẹ̀lé, they are nomadics. They don't stay where it's not peaceful for them. Wọn ò ní ṣe, but ibi táwọn burú sí ni pé mọ́tẹ́ ẹni kalẹ̀ fún wọn pé kán wá jókòó ilẹ̀ ẹlẹ́. Wọn sọ fún wọn pé àwọn fẹ́ jókòó, fi wọ́n sílẹ̀ nílẹ̀ ẹlẹ́ ibi tí wọ́n wà yẹn. Tó o bá ilé fún wọn láàyè pé fún wọn lẹ́ni pé kán jókòó, pẹ̀lú ògo Ọlọ́run, ìwọ́gun onírúurú ẹni ẹ̀sùn wọ́n padà gba ẹni ẹ̀mọ́ ẹni tó bá ní kó jókòó sí tiẹ̀ ní báyìí, yóò padà gba orí ẹni ẹ̀mọ́ ẹ lọ́wọ́. That is exactly nǹkan tá à ń fi kígbe pẹ̀lú àwọn èèyàn wa tó fẹ́ mọ fáwọn Fúlàní láyè nílẹ̀ Yorùbá, tó yẹ pé àwọn nomadic kẹ́ torí àwọn náà gba gbogbo nǹkan tẹ́ ti ń ṣẹlẹ̀ níwò yìí. Gbogbo orú nǹkan tá à ń sọ̀rọ̀ ọba nìyẹn lórí pé gbogbo orú àwọn eléyìí tó jẹ́ bí àwọn èèyàn kankankankankankan tá à ń rí lórí social media, tí wọ́n mọ̀ torí social media fi wọ́n fi fún wọn níwèé kí wọ́n fi travel out, kò yẹ kí wọ́n fún wọn láàyè irú rẹ̀ mọ́. Tó ráwọn eléyìí tán sọ̀rọ̀ ìtàn bá ilé sọ̀rọ̀ tán fẹ́ sọ tán ní ìsìn, bí ìgbà tó ń lọ sí Kútọ́nù, tán bá ti dé Kútọ́nù nígbà wọn gba visa báyìí, wọ́n bù sí Saudi Arabia ni. Wọ́n bá sọ pé àwọn lọ́ọ̀rẹ́ kéwù ni, wọ́n ti dá wàhálà tán dálẹ̀ Nàìjíríà. Kéwù lè fẹ́ lọ kí ní Saudi Arabia tí kò sí Nàìjíríà ń bí? Ó tọ̀rọ̀ lájọ́ sọ fúnra wa, káwọn lè parọ́ tara wa jẹ. Òdodo ọ̀rọ̀ tó wà ń bẹ ni pé mi ò lérò pé àwọn tíra kan ń bẹ tẹ́ tún fẹ́ lọ rèé ké. Ọlọ́run tẹ̀ tí wàá sọ ayédèrò ní ìsìn tẹ́ bá pé tíra kan ń bẹ ní Saudi Arabia, tẹ́ bá ní ẹ àti ó dìgbà tá a bá dọ̀hún ká tó lọ rèé ká ní àgbẹ̀ kìíní kan, ó wà online ní ìsìn. You can buy, you can print, you can do anything, you can put it anywhere. But a sọ pé ká wà stagnant, Tá a bá lọ tó pé ká lè bá mú ẹ̀kọ́, ká lè bá fi ẹ̀kọ́ pẹ́kọ̀ọ́ ọ̀dà, but kì í ṣe pé ká wá lọ rí gbé àṣà àti ìṣe ibìkan wá ká máa fi dàlúrú. Irú rẹ̀ lè tà ń sọ yìí nìsín. Ìgbà tí bàbá wa Ṣóyínká tó mọ̀ sọ̀rọ̀ lọ, wọ́n sọ̀rọ̀ lórí àwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe fẹ́ ṣe tiwọn, mùsùlùmí ní kò gbọdọ̀ ṣe, Christian ní kò gbọdọ̀ ṣe. Torí kíni? Sódì yín lọ́wọ́ Islam tí tẹ́ ń ṣe ni? Sódì yín lọ́wọ́ Christianity tí tẹ́ ń ṣe ni? Mo kàn kó gbogbo ẹ̀sìn méjèèjì pọ̀ ni. Èmi ò fẹ́ bílẹ̀ pé gbogbo ẹ̀sìn méjèèjì lọ sọ pé kó oníṣẹ̀ṣe ọmọ ṣe tó fẹ́ ṣe, torí inú àwọn oníṣẹ̀ṣe náà, ẹ bá Christian, ẹ bá Muslim, ẹ bá Muslim pàdé. Ẹni tó yẹ pé kò ní ẹ̀mí àfaradà ń bẹ nínú wọn, ẹni tó yẹ pé àjogúnbá ni nínú ìdílé wọn ń lọ wà níbẹ̀. So gbogbo wa ti wá fẹ́ sọ ẹ̀sìn àti wá fẹ́ sọ dọjà. Èrò tèmi lọ́pọ̀ títí ọ̀pọ̀. Tẹ bá jókòó níbi omi ọgbà wàhálà àwa la pọ̀ nílùú àǹsó, mùsùlùmí lọ́pọ̀ nílùú bíi àǹsó. Ìwọ gan fúnra rẹ kó bò ló ṣe níwájú Ọlọ́run Ọba. Is that what you are taught? Ṣé tọ́kọ ènìyàn? Ṣé nǹkan tí wọ́n kọ́ ènìyàn? Nǹkan àkọ́kọ́ ni pé ẹ jẹ́ ká mọ́ fura sí gbogbo àwọn tẹ́ ẹ̀ mọ́ ní tó yẹ pé wọ́n ké wọn tí lóṣù 2, 3, 4 mọ́ wọn tí lọ́dún 2, 3, 4, 5, 6, tí wọ́n bá ti dé báyìí tí wọ́n lọ rí bulẹ̀ wọn láwọn kọ́lé kí ó bá àwọn ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ náà wọ́n ń kí bá àwọn ọmọ wa lórí. Níbo náà ti lówó tán fi wọ́n kọ́lé kí ó kalẹ̀ gìrìgì tán fi ń ṣe kíní yẹn? Because they are getting this money from these people there out there. Ẹ má jẹ́ ká kúrò tán ara jẹ́. Ó lè ṣe pé káwọn sọ fún pé káwọn yí ẹ̀sìn padà, ó sì lè ṣe pé káwọn ilé nǹkan mọ fún wọn ló bẹ́ẹ̀ lórí fi develop ibi tẹ́ bá wà ní títí máa ní ká fi develop ẹ̀ náà tí wọ́n fi ń develop ẹ̀ ni. So torí náà, gbogbo tẹ́ báyìí tá máa ń jà lé lórí, wọ́n mọ̀ jà síbi mo lérò, mo lérò, mo lérò, ẹ máa bọ̀ wá kẹjẹ ká mọ̀ papọ̀, kájọ mọ̀ pọ̀ kán lè bá sọ pé mo lérò náà sì fi ń da gbogbo wàhálà tó ń dá kálẹ̀ káàkiri. Iná ló bí ẹlòmíì ní sí jẹ́ pé ọkàn pa àwọn èèyàn jọ ní tó bá kó wọn jọ ní ìsìn àní àwọn ti kó wọn jọ o. Àwọn Kìrìsìtẹ́nì, gbogbo àwọn tẹ́wọ̀n Kìrìsìtẹ́nì ní gbogbo wọn pátápátá ni mo ti sọ di mùsùlùmí. It's just like what we are doing online. Báwọn èèyàn bá ṣe wẹ̀ tó, báwọn èèyàn bá ṣe make comment tó, bá máa ṣe kíní kan tó níbi tí wọ́n ń kọ́ sí, tó máa ti ń kọ́ ká alágbájá ó ní iye báyìí lóṣù yìí lọ́ní báyìí, wọ́n ní iye báyìí lóṣù yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni gbogbo àwọn tẹ́lẹ̀ tán kóra wọn káàkiri, tán sọ pé àwọn lọ rí kàwé níbi kan tán dé àbí wọ́n lọ rí kéwú tí wọ́n ń kọ́ sí problem fún wa ní Nàìjíríà. Ẹ jẹ́ ká wà very careful nílẹ̀ Yorùbá, most especially àwọn nǹkan méjì kan tí wọ́n fẹ́ kìbọ̀ wá láàrin, tí wọ́n fẹ́ kìbọ̀ wá láàrin ní ká lọ rí wà very careful pẹ̀lú rẹ̀. Wọ́n fẹ́ bà àárín ara wa síra wa jẹ́. Ẹ jẹ́ ká lọ rí ṣọ́ra pẹ̀lú rẹ̀. Wọ́n sì fẹ́ ní gbogbo ààyè, ní gbogbo ọ̀nà láti rí i pé nínú bọ́ bá ṣe fẹ́ rí káwọn ba ẹ̀sìn lójú jẹ́. Wọ́n sì ti ń bẹ̀sìn lójú jẹ́ díẹ̀díẹ̀. Òótọ́ rí pé ká mọ́ sọ̀rọ̀, wọ́n ti ń ba ẹ̀sìn lójú jẹ́ díẹ̀díẹ̀. But eré nǹkan táwọn kan sá ní ìsìn ni pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ káwa kájẹ́ ká máa mọ̀ pé ìkan náà ni wá gẹ́gẹ́ bí ènìyàn, ìkan náà ni wá gẹ́gẹ́ bí ènìyàn. Tá a bá kọ́kọ́ wò wá ara wa fúnra ara wa, àwa láàwù ìwà tá a fi jẹ́ kẹ́ni tó jìnnà sí wa tí ó fi súnmọ́ wa. Ṣùgbọ́n tá à ń bá ń bá eléyìí lọ́ta lọ́fẹ̀ẹ́ mú níjọ́ kan, mo fẹ́ sọ kí ní ìsìn ó lè bí ọ̀pọ̀lọpọ̀ nínú. I'm very much sorry to say, tó bá bí nínú ọkàn bí nínú lásán ni. I'm just saying my own. Èmi kàn rí títì mi ní bí ọpọlọ títì mi ṣe mọ́ ni mo ṣe sọ. Nígbà kan wọ́n ní bọ̀bọ̀ kan bá tí wọ́n pè ní Ta lọ́lọ́run, wípé ó ní problem nìkan tí kìí bá ṣe pé tó bá jẹ́ pọ́ bá bú èèyàn àbọ̀ bá bú ẹsẹ̀ nínú títẹ̀sí yẹn pé yẹn tẹ̀ bú ẹsẹ̀ torí rẹ̀ fẹ́ kúlé lórí gan. I don't see something in it. Ṣé yẹn fẹ́ gbìjọ Ọlọ́run ni? Tó bá bú yẹn personally, tó bá bú yẹn pé lágbájá ìwé rẹ̀ ní olórí burúkú ní kíníkan kíníkan kankan yẹn, tó bá lè ṣe sùúrù yẹn, tó bá lè ṣe sùúrù yẹn, nǹkan tó bá fẹ́ ṣe pẹ̀lú rẹ̀ kóun náà kò ṣe. Tó bá bú ya rẹ̀, wọ́n náà bú ya láya rẹ̀. Tó bá bú ya láya rẹ̀, wọ́n náà bú bá ńlá bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ṣe jọ mọ́ ṣe láàrin ara yín. Nígbà tẹ́ bá ṣe ẹnìkan ní ó rẹ̀ kò dìgbà tẹ́ ń bá kúra yín lọ síwájú ibi tí kò yẹ kẹ́ kúra yín lọ, tẹ́wàá mọ́ fìyà jẹra yín lórí irọ́, lórí òfò, tẹ́tù mọ́ dẹ́sẹ̀ láàrin ara yín síra yín. Wọ́n ló kí lórúkọ rẹ̀ oníta lọ́lọ́run sílẹ̀ yìí tó nǹkan tá sọ pé àlejò rẹ̀ káwọn ẹja sí. Ó bí ó béèrè pé ta lọ́lọ́run ni. Ẹ fọlọ́run mọ́ náà. Bí Christian ló bá fẹ́ fọlọ́run mọ́, kó fi kó fọlọ́run mọ́. Bí mùsùlùmí ló bá fẹ́ fọlọ́run mọ́, kó fọlọ́run mọ́. Òun gan fúnra rẹ̀ sọ fún pé mùsùlùmí lòun tẹ́lẹ̀tẹ́lẹ̀ kóun tó máa ṣe nǹkan tó yẹ kí ló mọ́ tó fi dọ́lọ́ mọ́ níbẹ̀ yẹn. Ọ̀dà ẹ fi pẹ́ fọlọ́run mọ́ níbí. Ó sì lọ síbi àwọn oníṣẹ̀ṣe, wọn ní bọ́lọ̀ ti ṣe rí nìyẹn. Kọ́lọ̀ ti ń sọ fún pé bọ́lọ̀ ti ṣe rí ni. Tó bá tẹ́yìn lọ́rùn pé kọ́lọ̀ Ọlọ́run lọ́dọ̀ rẹ̀, fine, lọ́dọ̀ yín, fine. Tó bá tẹ́yìn lọ́rùn pé bẹ́ẹ̀ ni, ẹ sì filẹ̀ pẹ̀ láàyè rẹ̀ náà, kó wà láàyè rẹ̀, ṣe dandan ni? Kí ló dé téèyàn fi máa ra oúnjẹ tó fi bá ìdọ̀tí nínú oúnjẹ, tó fi yọ ìdọ̀tí yẹn kúrò, tó fi máa jẹ oúnjẹ rẹ̀ lọ? Ìyẹn gan sí kò jẹ́ ọgbọ́n fún wa. Ìwọ ló ra oúnjẹ kalẹ̀ nínú nǹkan tàbí tó tán sí oúnjẹ kalẹ̀ fún ẹ, wá rí nǹkan báyìí. Mọ́mí Junior náà, bó lẹ́ ṣe tí kí ní ìfi dénú ọbẹ̀ àmì ò mọ́ o, ó ṣẹ̀ṣẹ̀ fò sínú rẹ̀ ni o. Wọ́n wá mú sí bí àbọ̀wọ́ kan, wàá fi yọ kí ní yẹn kúrò, oúnjẹ ń jẹ rẹ lọ. What does that do about your life? Ká tó yẹ pé nípa ti tọ̀rọ̀ ti tẹ̀sìn sáwà la fẹ́ judge ara wa ni. Ọlọ́run ọba tó dá wa yẹn ní ó judge wa. Kí ló fà tá a fẹ́ gbé lórí kankankan? Ẹ tún wo nǹkan tó tún sọ nípa rẹ̀. Àsìkò ti tó, time láti pé ká fúnra wa ní ààyè kí kálukú kó ṣe ẹ̀sìn rẹ̀.
Ẹnìkan ò gbọdọ̀ force ẹnìkan pé kó ṣe kíní kan. Àmọ́ kíní kan làákàn sọ fáwọn àtàjẹ́ bíi mùsùlùmí ni pé ẹ má ṣe jẹ́ ká máa fi irọ́ máa fi ṣẹ̀sìn. Ẹ má jẹ́ ká fi irọ́ ká fi ṣẹ̀sìn. Nǹkan tí Ọlọ́run bá wa ti ń fẹ́ ni pé ẹ̀kọ́ tọ́lọ́run bá bá kọ́ wa, ẹ jẹ́ ká hùwà tó dáa. Tá bá ti hùwà tó bá ti dá ilẹ̀ lómi ò rí lára wa ní ọkọ̀. Àmọ́ ńgbà tẹ́ ẹ bá wá kọ́, tẹ́ ẹ bá wá kọ́ ní tí Ọlọ́run bá tó kọ́ wa pé tọ̀ bọ́lọ̀ ṣe ní kó ṣe ni, ọ wàá dìde wàá sọ pé lágbájá ọmọ Ọlọ́run. Bó ló ṣe fẹ́ fọ Ọlọ́run mọ̀ nígbà tí wọ́n gan náà bá fi ìwà tó dáa hàn sí lára dé pé yóò fi kó ẹ mára? Òun léèyàn lára rẹ, ọwá ní kò mọ Ọlọ́run. Bó ló ṣe fẹ́ mọ Ọlọ́run? Ìwọ gan fúnra rẹ sí wọ́n gan náà dúró tán? Tó bá ti dúró tán, kò sí tó lè sọ fún yẹn pé ok, tó bá sọ fún mi kọ́bẹ̀ ọbẹ̀ tó ń jẹ lọ́wọ́ yìí, ọbẹ̀ náà dùn, tí kì bá yẹ kó bá bù fún mi nínú rẹ̀ pé kémi náà tọ̀wò nínú rẹ̀, má sì mọ̀ kó dùn. Ó wú ìwà tó dá séèyàn, ó wá sọ pé lágbájá kò lẹ́sìn, àníkọ́ wá sí náà kò sí náà. Ṣé bí wọ́n ṣe ń sin náà yẹn lè mú káwọn èèyàn sin náà? Ìgbà tí wọ́n náà sin náà dé kó fi lè kó lè dùn mọ́yàn nínú. Owó ẹni tó wà nílé, ẹni tẹ́ ẹjọ́ ń gbé láti nǹkan bí 20 ọdún, oníyọ̀ wọ̀ náà. Ọwọ́ ẹni tẹ́ ẹ ti jọ wà láti nǹkan bí 100 ọdún, oníyọ̀ wọ̀ náà. And how do you now think pé inú mi lè dùn sí ọ? Ti sọ ìwọ tó ti dọ́run kó ti lọ kó dé, o ti ń sọ fún mi pé màá wọ̀ náà, bó ní inú mi ṣe lè dùn sí ẹ? Tó bá wá di lọ́la ní ìsìn, wàá sọ pé oníṣìṣe níbi tó gbé ti ń sọ pé màá ti lọ rèé wọ náà yẹn ni màá wá tiẹ̀ lọ síbi kan láti lọ rèé bẹ́ẹ̀ ṣe. Problem tẹ́ tá à ń rí ní ìsìn pé afẹ́ o akọ o, kò sẹ́nì kankan nínú wa tí ò ní àṣejù nínú nǹkan tí ń ṣe. Bó mùsùlùmí ṣe ní ẹni tó ní àṣejù nínú nǹkan tí ń ṣe, bẹ́ẹ̀ làwọn tó jẹ́ Christian náà ní tó lálẹ́ṣejù, bẹ́ẹ̀ làwọn tó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n ní àṣejù. Àwa ará àwọn kan tí wọ́n wá dìde láàrin ara wa, tí wọ́n wá ní pé àti mùsùlùmí ni àti Christian ni. Ní tó ṣẹlẹ̀ ní pé ẹ̀yin mùsùlùmí, ẹ lọ rí fáwọn èèyàn ní ìdánilẹ́kọ̀ọ́ lórí pé Ọlọ́run ní sọ̀rọ̀ ọba, kì í sọ̀rọ̀ ọjà. Ẹ̀yin Kristẹni, ẹ lọ rí fáwọn èèyàn ní ìdánilẹ́kọ̀ọ́ wípé Ọlọ́run ní sọ̀rọ̀ ọba, kì í ṣe ènìyàn ní sọ̀rọ̀ ọba lérí. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ lọ fáwọn èèyàn lẹ́kọ̀ọ́, ẹ lọ dá wọn ní ìdánilẹ́kọ̀ọ́ wípé Ọlọ́run ní sọ̀rọ̀ ọba, kì í sọ̀rọ̀ títa ara yín lẹ́ ń sọ, láti pé kẹ́ mọ́ kọ́ wọn. Now how do you now look at me ní ìsìn pé kò sọ pé mo rí báyìí, mo rí báyìí, mo rí báyìí, tó bá di lọ́la kò sọ pé mo fẹ́ jókòó pẹ̀lú ẹ̀? So problem tá a ní nìyẹn. And mo fẹ́ kẹ́ ká lọ rí fura dáadáa. Òótọ́ ọ̀lẹ́gbẹ́ náà sọ fún wa nígbà tí problem ti náà ti fẹ́ bẹ̀rẹ̀ pé Jama'atu Izalatil Bid'a wa Iqamatis Sunnah, tó yẹ pé òun ní gbòǹgbò àwọn oníṣòkòtò lókè, àwọn sálàfí 90 kìíní kan, 90 kìíní, sálàfí kìíní, 90 kìíní, 1980, no, 1978, I mean láti 1978 ní Izalatul Bid'a wa Iqamatus Sunnah ló ti bẹ̀rẹ̀. Ìlú Búkúrú, Malam Ismaila Idris, òun ní máa wá ṣe tafsiri níbẹ̀. Aṣọ sójà ní ọwọ́ wa, tó bá ti dé bá yọ bọ́ọ̀lẹ̀ ní ọwọ́ jàlábíà rẹ̀, ní ó gbé kíní àlìkẹ́bà, ní ó fi ní ó ṣe kíní, ní ó jókòó, ní ó ṣe tafsiri, ní ọmọ lọ. Nígbà tó wọ́n ní tán fẹ́ recruit láti pé kán ṣiṣẹ́ ìkálẹ̀ káàkiri bí ilé tán ṣe kálẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá nísìn ìní, wọ́n lọ rí recruit Malam Ismaila Idris through Abubakar Gumi. Nígbà tó jọ wọra wọn pẹ̀lú Abubakar Gumi, Abubakar Gumi fẹ́ champion rẹ̀, òun náà tó fẹ́ champion rẹ̀, òun náà ó ti ó tún fi dìjà láàrin ara wọn. Wọ́n fi rẹ́nìkan tó náà tó fi jáde láàrin ara wọn, tó náà tó sọ pé òun ṣe pẹ̀lú wọn náà fi pè ní Báwa Mi Ṣìnkáfà. Báwa Mi Ṣìnkáfà sọ pé ẹ mọ̀ mọ́ bú wọn pé torí pé wọ́n sọ pé Sàlátì Fàtí da kíní kan ọ̀dà ọ̀dọ́ wọn láti kí ọ̀dọ́ wọn ká ṣe kíní, ìyẹn fàjà lẹ́yìn láàrin wọn. Òun àwọn méjèèjì yẹn ṣe títí tí tó fi kú, táwọn méjèèjì fi kú, wọn ò jìnnà síra. Ibi tí wọ́n sin wọ́n sí ní Jos kò jìnnà síra wọn, fẹ́ dàbẹ́ pé bẹ́ẹ̀ sàárè kan àbí méjì ló wà láàrin wọn síra wọn. Wọ́n lọ rí gba nǹkan míì wá nínú ẹ̀sìn láti fi tán gbé ti gbà wá, wọ́n gbé wọ̀lú tí wọ́n fi dá wàhálà lẹ̀ láàrin ara wọn. But the beauty of that thing níbẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń ṣe sí nígbà náà, wọ́n yẹn ṣe àwọn oníran bíi ti Yorùbá. Ní tí mo fẹ́ kẹ́ lọ́mọ ni ẹ, wọn ò kí ń ṣe ní tí ò jẹ́ kí ti tògbó tí ò jẹ́ kí tilẹ̀ Yorùbá kó ràn gìrì ni pé Yorùbá níran, àwọn ò ní ìran. Settlers ní gbogbo wọn within what you see in the north. Settlers ní káwá káwá láti bí, káwá láti bí ìdí tán bá tí wọ́n kàn sọ́ dìlú ni wọ́n sọ dára wọn ni. But ilẹ̀ Yorùbá ló níran. Àwọn tí wọ́n fẹ́ máa wọ́ máa lè láàrin àwọn Yorùbá, wọn fẹ́ lórí máa gba tí wọ́n gbọ́dọ̀ ṣe wọ́n fẹ́ máa gbé wá bá wa nílùú. Báwo ni mo ṣe ní tùlù fún wa? Àwọn nǹkan méjì yìí mo fẹ́ kẹ́jẹ́ ká lọ wà very careful pẹ̀lú rẹ̀. Tó bá jẹ́ pé ní tòótọ́ la bá rí fẹ́ rí Yorùbá nation, Yorùbá nation will lè ever work not until tá a bá ríra wa lẹ́yọ̀ kan. Á gbé ẹ̀sìn tí sẹ́gbẹ̀ẹ́ kan. Tá a bá fẹ́ sọ̀rọ̀ ìlú, ká sọ̀rọ̀ ìlú. Tá a bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn, tá a bá ti dé mọ́sálásí wa, tá a bá ti débi tá a bá ti ṣe ìpàdé ẹ̀sìn, ká sọ̀rọ̀ ẹ̀sìn níbẹ̀. Tó bá jọjọ́ ọ̀rọ̀ ìlú ni lódìdí, kájọ sọ lódìdí, kájọ dìde, kájọ kúrò ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń gbé èmi lọmọ lágbàáyọ̀ mi tí wọ́n mọ̀ garùn fi harùn fi pẹ̀lú kan, mélòó ní wọn ni wọn kì í forí kì wọ́n fi pè wọ́n sí wọn mọ tó bá dé.
Tẹ́ fi foríkì pé wọn. Omi ìbẹ́nu wọn mẹ́tọ́ pé tó bá foríkì pé mọ́ wà láwùjọ bẹ̀rẹ̀ sí máa fọ́. Tó yẹ pé orí níbi oríkì yẹn tó bá kí wọn bá ti kí lóríkì yẹn, tó yẹ pé orí ọbẹ̀ ó lè mọ̀ mọ́ wọ́n kàn máa gbé kiri ni. Ìjọ tó bá rí ọ̀yà wọn tó bá ọmọ lágbáyọ̀ wọn gbó, ẹ bá mi sọ fún mọ́ mi, kódà ń gbá wọn dọ́dọ̀ wa báyìí tán kí mi bá àlàáfíà sì bá mi, bóyá oríkì yẹn lọ yọ kúrò. You might ẹ tún lè sọ fún mi pé mo tún ti ṣìnà nínú ọ̀nà ẹ̀sìn o. Ó lè jáde àmọ́ títí ẹnìyẹn. Kí ló fà tán fi ń lórí kíkàkiri inú ìdílé? Ṣé torí pé ká lè bá identify ara wa ni? Ẹlòmíì kankan ló bí dé tán fi fún lórúkọ tán fún. It's just not like that. The same thing náà lẹ́sìn ní wọn láàrin àwọn Arab. Not until ẹ bá jókòó pẹ̀lú wọn, ẹ wá fẹ́ lọ rí mọ kọ́ ìwà wọn, ẹ fẹ́ mọ kọ́, ẹ fẹ́ mọ kó wá síbi, ẹ fẹ́ mọ force wa. Meanwhile, wọn ò rán yín níṣẹ́. Tí wọ́n bá sì rán yín níṣẹ́, wọ́n bá rán yín níṣẹ́ irú, èyí ó sì fi tọmọ jẹ́ náà. So in tó yẹ kí n máa bring bẹ́ẹ̀rẹ̀ lórí kíní ni pé àwọn tí ohun wọn jáde jù lórí pé wọ́n fẹ́ dá wàhálà alẹ̀ lórí ọ̀rọ̀ nílẹ̀ Yorùbá bíi mùsùlùmí ò sí mẹ́ nínú mùsùlùmí, àwọn tó jẹ́ kó ohun wọn sì wá lọ́kẹ́ tó jẹ́ kó loud jù ní àwọn ará Ìwó. Kìí sì ṣe pé gbogbo Ìwó kọ́, gbogbo Ìwó kọ́. Àwọn kan pín ní sá tí wọ́n ní láàrin wọn, tí wọ́n á fi owó wọn tán nìyẹn tán fi gba problems wọn nínú ìlú. Àwọn náà kan sì ṣiṣẹ́ owó yẹn. Ìyẹn a lè ṣiṣẹ́ owó kọ́mọ náà wò wọ́n ṣe ń ṣe báyìí, tí ó lè ṣe owó púpọ̀ ọmọ náà báyìí. Àwọn gbéníjà nínú wọn, àwọn tá a kàn mọ́ náà nínú àwọn olórí wọn, nínú àwọn olórí wọn lọ́ba Ìwó, nínú àwọn olórí wọn ni wọ̀zírí Ìwó, nínú àwọn olórí wọn ni ọmọ lásán mufti Ìwó, nínú àwọn olórí wọn ní bẹ́ẹ̀ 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 lọ. Àtàwọn ọmọ tí wọ́n lò láti pé ká máa block, ká máa bí èbúkiri tó kù, wọ́n ń fẹ́ kẹ́ ẹ sọ́ dìjà, torí pé níbi ìjà làwọn ti rówó. Ìgbà náà wọ́n ti sọ wọn pé kíní kan tó dé o, kódà àwọn ti rí ìbọn kan tó fẹ́ gbé wá láti Niger, owó lọ́kàkùn táwọn fẹ́ fi lọ rèé gbà. Àwọn ìbọn táwọn ń lò láti Niger yẹn, ìbọn yẹn tó ti tán o, àwọn tó ti gbọ́ gbúrò ọ̀kan láti Ghana o. Wọn ò ní débẹ̀, wọ́n máa gbowó nǹkan ogun wọlé ni, torí wọ́n lè ṣeéṣe kọ́ wọn kókè tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ mọ́ gbọ́ ìjà ń ṣe ọlọ́ọ̀ni ṣe tiwa bẹ́ẹ̀ o, ìjà ń ṣẹlẹ̀ níbi báyìí, wọ́n fẹ́ lọ rí wo ogun, wọ́n fẹ́ lọ rí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ tight security. Tá má tight security, àwọn náà wọ́n sọ wọn pé àwọn tí ráwọn tó fẹ́ mọ báwọn gbé wọlé, wọ́n mọ̀ fi ilé wọn fi gba owó wọlé fúnra wọn. That is why they are looking for problem for us. Yorùbá nation, tẹ bá mọ̀ pé a bá fẹ́ kí Yorùbá nation kó be or not be, ilé ayé ni kálukú can come with any different idea tó fẹ́ fi develop ara rẹ̀. Ṣe kì í sí pé ẹ̀yà mẹ́yà àbí nǹkan kan kọ́ ni mind tẹ fẹ́ fi develop ara yín ni. Àwọn kan ti live communist rí, àwọn Soviet Union, wọ́n ti live life communist rí. Ìgbà tí ò pé wọ́n, wọ́n yí padà. Ìgbà tí àwọn náà ti jókòó ń jókòó three region rí. Ìgbà tí ò ṣeé ṣe, aṣọ di 12 states. Ìgbà tí ò ṣeé ṣe 12 states, aṣọ di 19. Ìgbà tí ò ṣeé ṣe 19, àti 36. Ìgbà tí wọ́n ní sá tó fẹ́ lọ mọ́, ìgbà tí wọ́n tó pín ní zone náà jẹ́ kó wà ní zone mẹ́fà, kò tún work náà ní nísìnyí. A ó mọ reform ara wa káàkiri ní, but nípa títẹ̀sí, a ò lè reform ẹ̀sìn. Scam ní tá a bá sọ pé a fẹ́ reform ẹ̀sìn. Kí lẹ fẹ́ reform nínú nǹkan tó lọ́ọ́ bá ṣe? Ẹni tó bá lóun fẹ́ reform ẹ̀sìn, scam ni. Ẹ mo fẹ́ gbófin wa, mo fẹ́ gbófin ṣẹ̀ríà, scam ni òfin ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá àbí ní Nàìjíríà. Bàbá ńlá scam ni lófin ṣẹ̀ríà. Òótọ́ rẹ̀ gbọ́ ṣé níbi tó tọ́pọ̀lọpọ̀ nínú rẹ̀ tó wọ́n pé wọ́n ní ká fẹ́ mẹ́ mẹ́ mẹ́, kò dẹ̀ ní clarify mẹ́mẹ́ tí wọ́n wí fún yín láti pé kọ́ mẹ́mẹ́ tán ní kó wọ́n fẹ́. Tí wọ́n ní kó kó àwọn obìnrin olóbìnrin jọ, kó kó wọn jọ, kó wọn lọ, kó wọn jáde lọ síta, kó fìyàwó àtàwọn ọmọ sínú ilé, kó sọ pé wọ́n lọ rí ṣiṣẹ́ Ọlọ́run pọ̀ lórí oṣù mẹ́ta mẹ́fà kó tó wọlé. Oṣù lóbìnrin yóò gbọ́dọ̀ rìnrìn lánàá. Ayé bọ́ná ti sọyún fún ẹ. Wọ́n ní kóbìnrin ó yọ zàká, wọ́n ní kọkùnrin ó yọ zàká, wọ́n ní kóbìnrin ó yọ zàká. Sí nínú owó ọbẹ̀ ni ó ti yọ zàká? Sí nínú owó ọbẹ̀ ni ó ti tọrẹ ní tí ó ti tóun àtàwọn ọmọ jẹ nínú ilé, tó sì ń bọ̀ wá nínú ilé tó fẹ́ jẹ nǹkan tó dáa? It is time for us to open our brain. Religion is not what you are thinking it to be. Ẹ̀sìn orí bí nǹkan. Look, a lot of you will be disappointed. Ẹ disappoint ara yín. You will be disappointed. Ẹ fi lélẹ̀, ẹ tọ́jú lé, ẹ fìyàwó àtọmọ lẹ̀, ẹ wá sọ pé ẹ̀yin ṣe jáde lọ olóṣù 6, ó fìyàwó àtọmọ lẹ̀ nulẹ̀. Tọba tó wá dé òun gan náà, kò tó wá ní dá láàrin jọ 2, jọ 3. Tọba dé, ó yóò alùbámukù ní ó tún mọ lu ọmọbìnrin wa tó pé kò bójú rẹ̀ dáadáa, gbogbo ẹsẹ̀ rẹ̀ náà kò níta wọn lórí pé kò bójú dáadáa ní òfin torí rẹ̀ ní ó sì fẹ́ lù pa sí. Àwọn Arábù tẹ́ ń torí rẹ̀ tẹ́ fi ń ṣe tẹ́ ṣe nísìn, wọ́n ti ń fáwọn obìnrin ní license. Àwọn obìnrin wọn náà bẹ̀rẹ̀ sí máa wa mọ́tò jáde kárí nísìn. Ṣé kò mọ dojú ti fún yín? Gbogbo nǹkan tẹ́ gbé wá fún wa, ẹ má ya fọ́tò, ẹ má ya fọ́tò. Ní ìsìn ẹ̀yin náà ti ya fọ́tò, ẹ̀ tí ì mọ nǹkan tẹ́ fẹ́ sọ nípa rẹ̀ mọ́. Ẹni ká má ya fọ́tò, ẹ̀ ń sì lo fídíò. Ẹni ká má ya fọ́tò, ẹ̀ ń lo fóònù. Ta ni wọ́n ń purọ́ tẹ́ra wọn jẹ? So religion nípa ó ṣe ṣẹ̀ríà, ó ṣe ṣẹ̀ríà, it's a scam. Ẹ mọ̀ wá fẹ́lẹ́ yóò fi dá wàhálà lẹ̀ fún wa nílẹ̀ Yorùbá.
Àwọn tó máa sì ń kígbe pé àwọn fẹ́ ṣe, wọ́n ń pariwo pé Yorùbá Nation, Yorùbá, ẹ lọ́ọ́ lè sọ ara yín tọrọ pọ̀lọpọ̀ nínú ìtẹ̀sí Yorùbá Nation, ẹ̀ ń kàn lọ rè cover pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe ni. Tẹ bá cover pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, bẹ́ẹ̀ ṣe ń bú mùsùlùmí, bẹ́ẹ̀ náà lẹ́ ń bú Christian. Christian tó bá ti ṣe ti yín, ẹ wàá mú mọ́ra pé kán tó mọ́ bú mùsùlùmí. Ẹ wàá mọ̀ sọ pé torí Yorùbá Nation lẹ́ fi ń sọ̀rọ̀. Yorùbá Nation kọ́ lẹ́ fi ń sọ̀rọ̀ o. Tẹ bá fẹ́ fi Yorùbá Nation sọ̀rọ̀, ẹ mú ìṣẹ̀ṣe yẹn gbèsègbè kan, ẹ mú Islam yẹn gbèsègbè kan, ẹ sì gbé Christianity yẹn gbèsègbè kan. Ẹ wàá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ní tòótọ́, ara wa síra wa, torí èdè yàtọ̀ sí pé ẹ̀sìn. That is the truth of the matter. Síbẹ̀síbẹ̀, a gbọ́dọ̀ tolerate ara wa láti pé kí kálukú kó ṣe ẹ̀sìn rẹ̀ bó bá ti ṣe wù, bí ẹ̀sìn wọn bá ṣe pé kọ́kọ́. Ìwọ kọ́ ló sọ pé bí ń ṣe ń ṣẹ̀sìn kọ́ ló ń ṣẹ̀sìn yẹn o. Lópin ìgbà tí ìbá ṣe pé ìwọ kọ́ ló ń ṣe é fún, Ọlọ́run ọba rẹ̀ ní ṣe fún. Mo fẹ́ rọ̀ wá ní irú nǹkan tẹ́lẹ̀ tí bàbá wa ẹ̀ Wọlé Ṣóyínká tó sọ yẹn is very, very important, not only to me and you, even the government. Àwa tá a bá ní opportunity láti pé ká mọ̀ sọ̀rọ̀, àbá bá súnmọ́ ìjọba, ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n mọ̀ mọ̀ irú nǹkan báyìí is very, very important, pé tolerance kan jẹ́ kó wà láàrin ara wa. Káyọ̀ ká lọ rí mọ̀ pé government kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí National Orientation Agency, ká expound the mind àwọn èèyàn kan pé orientation yẹn yóò wà fáwọn èèyàn wa pé ẹ jẹ́ ká kọ́kọ́, tá a bá fẹ́ ká tẹ̀ gbádùn Nàìjíríà bí ká gbádùn ara wa níbi gbogbo táwa, ẹ jẹ́ ká kọ́kọ́ gbé pé ọmọ Plateau lélẹ̀, ọmọ Benue lélẹ̀, ọmọ Ògùn lélẹ̀, ọmọ, ẹ jẹ́ ká kọ́kọ́ gbé dànù ná, ọmọ Nàìjíríà ni wá. Kí ni nǹkan tí mò ń fẹ́ fúnra mi, tí mò ń fẹ́ fún ọmọlàkejì, which is very, very important. It makes real sense pẹ̀lú nǹkan tí bàbá Ṣóyínká sọ. Ṣe irú nǹkan tí ọmọ lásán sọ yẹn, don't work with it. Be it a Muslim, a Christian or anything you might be, don't work with it. Àwọn eléyìí wọ́n ń dáná ogun ni, àmọ́ pẹ̀lú ogun Ọlọ́run, ogun yẹn tó bá dé, tó bá fẹ́ jẹ, kò ní jẹ̀lú wọn, kò ní jẹ̀lú ẹlòmíì. Àwọn tán pilẹ̀ ogun nìkan lọ́lọ́run pé kógun yẹn kókó wọn lọ. Ọlọ́run bá kò ní jẹ́ ká rógun nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká lọ rí understand pé ká kọ́kọ́ mọ́ra wa as human. Èèyàn bí rẹ̀ mi, kí ni mo fẹ́ fúnra mi tí mo gbọ́dọ̀ fẹ́ fún ọmọlàkejì mi? Islam sọ bẹ́ẹ̀, Christianity náà sọ bẹ́ẹ̀ náà. Ó ṣeé ṣe kọ́ pé kó ní ṣẹ̀ṣẹ̀ náà kọ́ pé àwọn náà kan sọ bẹ́ẹ̀. I don't want to go too deep into Christianity, I don't want to go too deep into oníṣẹ̀ṣe, but n tẹ́mi mọ̀ ni pé the little tí mo kàn mọ́ lórí Islam náà ni pé you will never be a good Muslim until you love for others what you love for yourself. Kò sọ pé until you love a Muslim like you go. And I believe Christianity náà sọ pé you never be a good believer until you love for others what you, kò sọ pé until you love Jesus Christ ahead of anybody kọ́, until you do for others what you want them to do for you. So n tó bá jẹ́ gbà wọ́n fi lọ́mọ làkejì. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣẹ̀ríà ọ̀nà ṣẹ̀ríà scam ni, a ò tí ì ní ìdí ẹ̀ báyìí. Ẹ jẹ́ káàrin ara wa kó tùnà, káàrin ara wa kó gún régé. Ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti túká nílẹ̀ Yorùbá. Báwo lẹ ṣe tẹ́ fi so wọ́n papọ̀? Ọ̀pọ̀lọpọ̀ opó ló wà lóde ńbẹ̀ yẹn. Báwo lẹ ṣe lè fi ṣàánú wọn gbà tọkọ wọn ti kú? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì ni ò tí jẹ tàárọ̀, wọn ò tí jẹ tọ̀sán, wọn ò tí jẹ tàárẹ̀. Wọ́n sì tún wọ́n pé bó ṣe sáwọn ò ní kú kílọ̀ ọ̀lọ́ tó mọ́. Kí ni nǹkan tẹ́ ṣe pẹ̀lú wọn? Tí ẹ bá ti pé ibi tó pọ̀ nílùú, àwọn ìlú orí ọmọ ìṣẹ̀lẹ̀ kó sínú páságó tán kó sí yẹn, ebi lórí pé wọ́n fẹ́ bùn wọn ní nǹkan ni. Gbogbo tán sì fẹ́ bùn gbogbo wọn, kò sí nǹkan tán lè jẹ́ tó lè tọ́sẹ̀ kan lọ́wọ́ wọn. Gbogbo tán fẹ́ fún gbogbo wọn, kò sẹ́ni tó lè rí nǹkan ọ̀sẹ̀ kan gbà nínú rẹ̀. Ẹ wá wá dúró ẹ̀mí tó lọ, ebi lọ́wọ́ wà nílùú. Mélòó la ṣe pẹ̀lú àwọn tó wà nítòsí wa? Kí ni nǹkan tánàbí sọ nípa neighborhood? Ṣé ànábì sọ̀rọ̀ nípa mùsùlùmí tó wà lọ́wọ́ ọ̀tún ni, àbọ̀sọ ní sọ̀rọ̀ nípa mùsùlùmí tó wà lọ́wọ́ òsì, àbọ̀sọ nípa tó wà wájú, àbí tó sọ tó wà lẹ́yìn? Rárá rárá, just a neighbor completely lọ ànábì sọ̀rọ̀ lé lórí. Kí ló wá dé tẹ̀ wọ́n misinterpret ẹ̀sìn fún wa báyìí, tẹ̀ ń da problem fún wa? Ẹ̀yin èèyàn wa, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ jẹ́ àwọn bàbá wa nínú ẹ̀sìn tẹ́ dá síwájú wa, ẹ jẹ́ káwọn èèyàn kọ́kọ́ mọ́ra wọn gẹ́gẹ́ bí èèyàn náà. Even Ọlọ́run gan fúnra rẹ̀, gẹ́gẹ́ bí Islam ti ṣe wí ni pé fàárì fún ní kọ́bọ̀lá ń tábùdù ni pé mọ̀ mí ni kó tó sìn mí, tó bá mọ̀ ìbò ló ṣe fẹ́ sìn mí. Ebọ́ Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run ní ká mú òun náà ká tó sìn òun, tá a bá mọ òun bó la ṣe fẹ́ sìn òun. A ò kọ́yàn bí ó ṣe mọ Ọlọ́run. Àwọn ìwọ tó tí ì mọ Ọlọ́run, wọn náà wá tó wá ní wọ́n wá ń gbìjọ Ọlọ́run. You can just imagine tó wẹ́ pé tó bá sùn báyìí, wàá máa hàn án tó o mọ ti ń ṣẹlẹ̀ lẹ́kùnlé rẹ̀. Ìwọ lásán kó fẹ́ máa gbìjà Ọlọ́run ọba, wọ́n fẹ́ máa gbìjà ẹ̀sìn. Wọ́n wá pé religion, anything reforming, be it a Christian, be it a Muslim, be it a traditionalist, anything reforming, scam ni. Anything reforming tó ń pẹ́ wọ́n reform kankan, tó máa ń reform kankan lónú ẹ̀sìn, scam ni. Ẹ má fi léwu kẹ má fi wá kẹ wá fi tú wa kẹ má fi cause problem fún wa. Irú rẹ̀ ní nǹkan tẹ́lẹ̀ tá à ń bá kálẹ̀ káàkiri. Ẹ jẹ́ ká padà sí ìpìlẹ̀. Kí la fẹ́ bá pàdé níbi ìpìlẹ̀? Àwọn ò wo ìtàn ara wa. Kí la lè jẹ́, kí la lè jẹ́? Àìtẹ̀lé pìlẹ̀ ló kó bá wa nílùú Ògbómọ̀ṣọ́ òye o.
La fi ń kìlọ̀ fún yín. Ìpìlẹ̀ la tẹ̀lé o, torí pé tọ́ba ipa bá tẹ̀lé ìtàn, tá bá tẹ̀lé ìpìlẹ̀ ni, sínú èṣù ní sí láàrin wa o, sínú èṣù ní sí láàrin wa o, tọ́líà ò ní sí láàrin wa o, torí pé tán bá pìtàn dáadáa ní ìsìn náà padà lọ rí discover ní ìsìn pé kúrò àkè sọmọ Ògbómọ̀ṣọ́ pàápàá ní ìsìn, but nítorí dálẹ̀, ó ti dálẹ̀ náà, ó ti di sùúrù pẹ̀lú sùúrù ní ìsìn káwá bá ṣe tú jáde. Asín tó wọnú ẹrù èèyàn ni, àfi kéèyàn ṣe sùúrù tí ó bá ṣe pé gbogbo aṣọ ní ó bàjẹ́ pẹ̀lú òórùn ìlọrọ ètò délẹ̀ nísìn. Abẹ́yìn lórúkọ Ọlọ́run ọba, ẹ̀dá kan, ẹ jẹ́ ká unify ara wa. Mo mú tó Ògbómọ̀ṣọ́ fi ṣe example nítorí pé mo mọ tí ń lọ níbẹ̀ gidigidi gan ni, torí pé ìtàn tá a kọ̀ tí àwọn tó sì mú owó tó ń sọ pé ìtàn yẹn ni wọn fẹ́ láti pé let's go back to basics. So until we go back to basics, tá a bá padà sí ìpìlẹ̀ wa, láti mọ̀ pé àṣẹ Michael, àṣẹ Joseph, àṣẹ Johnson, àṣọmọ ìyá mi ni, I don't need to fight him. Àwọn àmọ̀ra wa lódìdí. Ọlọ́run bá kò ní balẹ̀ Yorùbá jẹ́ o, Ọlọ́run sì ní balẹ̀ anybody wa jẹ́. Gbogbo ẹ̀sìn yóò ti kálukú bá dìmú tó bá lóun ṣe, Ọlọ́run bá kò ní ba ẹ̀sìn ẹnìkọ̀ọ̀kan wa jẹ́. Ẹ jẹ́ ká lọ rí ọpọlọ wa dáadáa. Ọ̀rọ̀ ní Ṣóyínká sọ o, ẹ má tẹ̀lé ọ̀rọ̀ tí nonsense yẹn sọ. Islam ọ̀rọ̀ níṣẹ́ tó jẹ́ o. Mufti Ìwó yẹn ni kódà tó bá yẹ pé ibi tó fi gbé ti ṣiṣẹ́ dáadáa, ó ti ẹ̀kẹ́ ti lọ rí gbàgbé rẹ̀ sátìmọ́lé pẹ̀lú àwọn ilé ìfẹ́ dá wàhálà lẹ́ nílùú ni. Ọlọ́run bá kò ní jẹ́ kárí láburú, Ọlọ́run bá kò ní túlẹ̀ Yorùbá, Ọlọ́run bá kò sì ní bẹ̀sìn jẹ́ mọ́ wa lọ́wọ́. Ọlọ́run bá yóò ṣe wá lọ́rẹ̀ ara wa jálẹ̀. A ó mọ̀ra wa ní gẹ́gẹ́ bí ara wa, a ó mọ̀ra gẹ́gẹ́ bí ọ̀rẹ́, a sì mọ̀ra gẹ́gẹ́ bí ẹbí. A ó wà lódidi, a ó lè máa jọ sùn pọ̀ pẹ̀lú ojú wa méjèèjì lódidi, a ó sì lè jọ máa jẹun papọ̀ láì ní máa ronú pé tí mo bá jẹ tán sí bẹ́ẹ̀ ni ìní lọ́rí mọ́ ìyàgbẹ́ ọ̀rìn. Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀. Lọ́dọ̀ tèmi níbí, I say peace unto you. Assalamu alaikum warahmatullahi.